Ó kú ọdún o, ó kú ọdún o, àwa bá ẹ yọ̀. Mo dúpẹ́, mo ránu gbà. Mo dúpẹ́, mo ránu gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn la ránu yẹn. Mo dúpẹ́, mo dúpẹ́, mo ránu gbà. Mo dúpẹ́, mo ránu gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn la ránu yẹn.
Ọmọ aláṣẹ òótọ́ ni mo ní bẹ́ẹ̀ náà ló kú rí. Pápá ló ń jó lóko tó mú kí mọ̀jàláwà kó wá wílé. Mo ní ìyá àbejì ló pè mí bò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ wá mi kí bàbá mi onínúure. Ó ní ẹ bá mi kí dádì wa, bàbá tó fẹ́ gbogbo wa. Ìyẹn bàbá wa Ìdòwú Timothy Àgùdà. Bàbá rere onínúure ọlọ́kàn ẹ̀rẹ̀ ẹni jẹ́jẹ́ tí jayé tí kì í ṣèjẹ̀gbọ̀n. Gbogbo ẹbí ló kó mọ́ra bàbá tí ò lólódì ẹnìkankan lọ́lá Ọlọ́run ọba kẹ́ ẹ pẹ́ fún wa. Torí pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó jẹ́jẹ́ làdá gbó. Ègún gbódù àwọn kì í kánjú kú. Lọ́lá Ọlọ́run Olódùmarè kíkú yín ò ní yá kankan. Lọ́lá Ọlọ́run ọba bàbá wa Timothy ìbùkún ní fún yín nígbà tẹ́yìn bá ń jáde. Lọ́lá Ọlọ́run ọba ìbùkún ní fún yín nígbà tẹ́yìn bá ń padà lé. Lọ́lá Ọlọ́run ọba igbá lé ẹ̀yìn èlé ni èlé ni èlé ni. Àwọlé ẹ̀yìn èlé ni èlé ni èlé ni. Torí èlé lobìnrin ra ta, èlé èlé lobìnrin ra yọ̀ lọ́jà. Gbogbo tó wá ń fún yín láyọ̀ lọ́lá Ọlọ́run Olódùmarè kò ní í pa yín lẹ́kún. Ìyá àbejì ló yí ó yé mi. Ó ní gbogbo ọjọ́ 29 oṣù kẹwàá gan-an lọ́jọ́ bí rẹ̀. Bàbá wa lọ́lá Ọlọ́run Olódùmarè ikú yín ò ní í yá kankan. Bàbá wa oníwà pẹ̀lẹ́ ṣe bí Washington ló wà. Bàbá wa onínú rẹ̀ kú oríire ọmọ ọ̀sẹ̀ Èkìtì. Bàbá wa àṣèyí sàmọ́dúnlọ́lá Ọlọ́run Olódùmarè ọdún ayọ̀ náà lẹ́ẹ̀mọ́ ṣe. Lọ́lá Ọlọ́run Olódùmarè orí yín ò ní gbẹbọ bú. Lọ́lá Ọlọ́run ọba aya yín ò ní gbé. Lọ́jà ń sọ pé ẹgbẹ́dí agbèdí agbèdí elédìí ọrùn ayé bá gbèdí tí kalẹ̀ alẹ̀ yọ̀ máa fi san. Ẹ kú ọdún bàbá olúwa ti ṣe olúwa tó mi sí àgùdà. Bàbá mo fọlúwa olúwa tó yọ̀ sí lọ́lá Ọlọ́run ọba ẹ wà ní sàṣìn. Ó ní lórúkọ Jésù kẹ́ẹ̀kẹ́rì oko bọ̀ wálé. Gbégbé yìí gbé sóko lọ́lá Ọlọ́run ọba ẹ wà ní tàjògbé sájò. Olówó orí Ọpẹ́yẹmí lọ́lá Ọlọ́run Olódùmarè nílà rẹ̀ ò ní kéré. Bàbá wa àṣèyí sàmúlọ́lá Ọlọ́run ọba ọdún ayọ̀lẹ̀ ó máa ṣe. Bàbá wa ìyá àbèjì ló rán mi sí ẹ̀. Òǹgan ló ní kí n kí ẹ ló ní kí n kí ẹ kí ẹ délédélé. Ó ní sẹ́ẹ̀kìtì nílé bàbá òun ìyá rẹ̀. Lọ́lá Ọlọ́run ọba máa bá ẹ débẹ̀ ṣe rere. Bàbá wa ó yẹ já lọ ẹjẹ́ rẹ̀ṣẹ̀ Èkìtì járe lé bàbá òun ìyá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ẹni bá fẹ́ lọ síṣẹ́ Èkìtì kó nítọ̀hún já lọ kó mọ́ ṣàfihàn ọyá ẹ já lọ. Bàbá wa Timothy ẹ kú ọdún ọmọ mèṣú ọ̀gbẹ́ ọmọ ládé àkété. Bàbá wa ẹ kú ọdún ọmọ tó fọwọ́ kan fi esunsun tani lọ́rẹ. Bàbá wa ẹ kú ọdún ọmọ ọlọ́pẹ́ àfọ̀jádá. Bàbá wa Ìdòwú Timothy ọmọ àgùdà ẹ kú ọdún ọmọ ọlọ́pẹ́ tí wọ́n ń fọ̀jágùn. Bàbá wa ọmọ olóró tó ń sàn yẹ̀rẹ́yẹ̀rẹ́. Ìyá ọmọ olóró tó ń sàn yáyáyá. Ìyá ọmọ olóró káká yọyọ. Ilé abáyé orò tó sàn sábẹ́ ọ̀tá. Ó náà ló sọ sábẹ́ ìdìbò agbọ̀nyìn. Ó ní àkíkàrà gba orò ń sáré tètè. Ilé abáyé wa lóró rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá wa ẹ kú ọdún ọmọ alálẹ̀ àfọ̀ràn tó ń sùn. Bàbá wa ẹ kú ọdún ọmọ ológun ìjà tán. Ẹ kú ọdún ọmọ ológun ìjórì. Ṣé bẹ́yìn lọmọ ológun àmọ́niṣe ni? Ìyá ọmọ ológun tán dòyìí kákan tó fọmọ fọkọ. Ilé abáyé wa ní ọ̀pẹ kan ló ṣubú sí mòjó tó yọmọ ìwòsósì. Ó ní tẹrú tọmọ kó yà kí wọ́n mọ òun. Ilé abáyé àgàn tó fọwọ́ kàn mọ́ ní méje ló bí. Bàbá wa Ìdòwú yẹn lé Timothy Àgùdà tí wọ́n bí ẹ lọ́mọ. Bàbá wa ẹ kú ọdún ọmọ ọlọ́jà rìgìdì tí wọ́n ná dọ́lẹ́. Bàbá wa ọlọ́jà rìgìdì kékeré ànádòru. Mo ń lókè àrìgì láti fi tú ta mẹ́ta méjì ẹni tí ò lówó ń bẹ̀ ó kú ewu onítọ̀hún kú ìṣẹ́. Àwọn ẹkú ọdún ọmọ wa ọmọ ẹkùn ọmọ agbógbómọjà wọn lẹ́yìn lọ́mọ ológbòdo ìṣẹ́. Wọn lẹ́yìn lọ́mọ olófin àrùwùjọ tó ṣẹ̀gẹ́ ẹ̀rú dúdú. Àwa Ìdòwú wọlé ẹkú ọdún ọmọ ọlọ́jà méjì tán ná lójúmọ́. Wọn lẹ́yìn lọ́mọ alágogo àjílù gbèrègbèrè. Bàbá wa ẹkú ọdún ọmọ ògìdá ọmọ aṣẹranmọ́ta. Bàbá wa Timothy Wàṣèyí sàmọ́dún ọmọ agúnmọ́gàrà. Ó lè bàbá yín mo ní ṣe bẹ́ẹ̀ yẹ àdàbà ló gbà lórí igi lọ́jọ́ sí. Bẹ́ẹ̀ ni wọ́n múra tí wọ́n pe gbogbo ọmọ ọdẹ jọ. Ilé abáyín ẹni tó mọ̀ ń bẹ̀ ó jogún ifọ́n. Mo lẹ́ni ò mọ̀ tá ń bẹ̀ onítọ̀hún tèjì àpò. Mo lè abáyín èyí tó kù lásán. Ilé abáyín ṣe bó náà fi kógi lọ́jà odò lọ́jọ́ sí tádàbà lúkòsí sì fò lọ. Ọlẹ́yin lọ́mọ òmìnira lẹ́kan òdilẹ̀. Torí èyí tó bá dilẹ̀ ńlẹ̀ bàbá ẹ̀yìn ó ní tí wọ́n fi ń ṣe. Ilé abáyín mọ lọ́jà méjì náà ná lóòjọ́. Tó bá ti ná ti lákọsẹ́ wọn tún ná tí mo rí òráyè. Bàbá wa mo.
Lé ẹkú ọdún ọmọ olódòdó rẹ̀rẹ̀ ẹ̀yìn ọgbà. Ilé abayín òkè mẹ́rin tó wà ńbẹ̀ ó ní tí wọ́n fi ń ṣe. Ilé abayín ohun tí wọ́n fi ń ṣe ò lè yájòjì láéláé. Bàbá wa Timothy báyé bá gbà mí mo fẹ́ lè kì í dọ̀la. Ṣé bẹ́ẹ̀ rí bóríkì ọ̀hún ṣe ń jó mi lẹ́nu bí iṣu epo? Ọya ẹ̀ tẹ́wọ́ ẹjẹ́ ń súre. Mo ní pẹ́pẹ́pẹ́ elékùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀. Àelékùrọ̀ ń dá ohun amọ̀ wá pa. Lọ́lá Ọlọ́run ọba kẹ́ẹ̀pẹ́ láyé. Lọ́lá Ọlọ́run ọba kẹ́ ẹ fọwọ́ páwú kẹ́ ẹ fèrègì jóbi. Àgbo ewu ni tẹ̀yìn àdàgbà ó mu nítòsí àgbórákòrò ń tìgbìn. Lórúkọ Jésù ẹ̀yin ò ní tètè kú kẹ́yìn ó lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kẹ́ ẹ ṣe yìí tó pọ̀ pọ̀ pọ̀. Màmá àbèjì náà ní kínkín náà ní kínkìyín kìyín délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí ó náà èrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, ah, Daddy. Happy birthday to.